Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ tí ń láǹfààní láti máa wò wá ládẹ̀ tí máa gbọ́ wa. Ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹ́wà, àjíire bí a kò bójú ọjọ́ ti rí, àdẹ̀kù bí ìlú ti rí, ọdẹ ọdún bí. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìfọkànbalẹ̀ lọ́ọ̀dẹ yín, lọ́ọ̀dẹ wa. Mo kì í wípé ẹ tún kàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níléeṣẹ́ BGI TV. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, tẹ bá subscribe, ẹ tago ìránnilétí, ẹ share ẹ, ẹ dẹ̀ máa drop comment yín. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Láwọn méjèèjì yẹn, ti Facebook àti ti Instagram, ẹ follow wa ń bẹ̀, ẹ máa share ẹ, ẹ máa drop comment yín. Ẹ dẹ̀ tún láǹfààní láti wá polówó ọjà yìí níléeṣẹ́ wa BGI TV. Ẹ̀yin akọ̀ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín kẹ́ ẹ pé gbogbo ọbẹ̀ ó ti rìn ni wọ́n jẹ́ kó dé sí etí ìgbọ́ yín. Ọ̀tẹ̀ níjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Bẹ́gùn bá dé gbangba fọ̀ bí eégún, bó òòṣà bá dé gbangba fọ̀ bí òòṣà, ẹyẹ méjì kì í jáṣà, bẹ́ẹ̀ sì rèé, ẹyẹ méjì kì í jẹ́ kówé. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá, mo kí ń pẹ́ ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ètò Ojúmọ́ Aláyọ̀, abala méjì la dẹrù ètò ọ̀hún sí. Abala àkọ́kọ́ tí yẹn dẹ̀ tó jẹ́ 1A 1B 1 year, ibẹ̀ láti máa ka àwọn kókó inú ìwé ìròyìn sí etí ìgbọ́ yìí. Tá bá ka àwọn kókó yẹn tán, a ó lọ sókè lọ́hùn, á padà bá bá padà, a ó ṣẹ̀ṣẹ̀ tó wá máa mú àwọn ìròyìn náà lónìsàn. Bákan náà, abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ ló ti jẹ́ wípé a ó mú ẹyọ kan tàbí méjì nínú àwọn ìròyìn tá a ti kà, a ó kọ̀ rọra jọ fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí ẹ̀ láàrin ìṣẹ́jú kékeré tí àyè bá gbà wá fún. Nítorí àkókò wa, ẹ jẹ́ kí n bọ́ sí abala 1A ẹ o, ibi tá a ti máa kọ́kọ́ ka àwọn kókó inú ìwé ìròyìn yẹn sétí gbọ́, nítorí gbogbo àwọn ìwé ìròyìn yẹn òun náà láti kó wá sóde lénìí. Gbogbo tó bá dẹ̀ ṣe ń kà sétí gbọ́ yín, ẹ̀yin ẹ̀kọ́ ṣáà ẹ wò, àyè gbà yín láti fi èròǹgbà yín hàn. Ìtẹ̀ bá rò lórí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ̀yẹ́ náà lè fi hàn lórí nínú comment, ẹ kọ síbẹ̀, àwa máa rí. Kókó àkọ́kọ́ tí màá kọ́kọ́ kà, ojú òpó Daily Post, ibẹ̀ náà ni mo ti kọ́kọ́ mú kókó àkọ́kọ́ eléyìí tí mo fẹ́ kà sí etí ìgbọ̀yìn, níbi tí Olúwo ti sọ fún ìjọba àpapọ̀ wípé ẹ ṣe fi kún owó oṣù àwọn ọlọ́pàá kó di 100,000, ₦100,000. Ìyẹn náà wà ń bẹ. Èyí tí Olúwo rí tó fi sọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà la máa kà sí létí. Bákan náà, Daily Post ló ní ìròyìn eléyìí. Ọmọ ọdún 3 kan ni wọ́n mà ti jí gbé o ní inú ilé àwọn òbí rẹ̀. Níbo ni ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀? Ẹ̀ bàbá wọnú ìròyìn yẹn náà lónìsàn, àmàmú wá sí etí ìgbọ̀yìn.
Eléyìí náà wà bí yìí, Punch òun lónìí, níbi tó ti di wípé ọwọ́ mà ti ba ọmọ kan tó wà ní ìpele SS1 ní ìpínlẹ̀ Ògùn. Níṣẹ́ ni wọ́n rí tó lọ ń dè tó lo ìgbàdí ìfúnpá gbogbo ẹ̀, òun ni wọ́n bá ní ara ọmọ yìí. Ẹ gbọ́, kí nìkan tí akẹ́kọ̀ọ́ SS1 kí ló fi ìgbàdí, kí ló fi òǹdè ṣe? Àkàṣe ti gbọ̀yìn kọ́lọ́run ó ṣàánú wa ni. Gbogbo ìlérí tó yẹ kí n tí mo ti ṣe, òun náà ni mo mà ti mú ṣẹ o lórí ọ̀rọ̀ àwọn ohun amáyédẹrùn. Èmi kọ́ ni mo sọ ọ̀rọ̀ yìí, tálẹ́ni tó sọ? Nígbà tí n bá wọnú ìròyìn náà, ẹ ó mọ ẹni tó fi ìròyìn náà léde. Vanguard ló ní ìròyìn eléyìí. Bákan náà, eléyìí náà wà níbí yìí nípa ìpànìyàn tó ń lọ ní ìlú Kaduna. Àwọn Miyetti Allah ni wọ́n mọ̀ ti fi ẹ̀sùn kan ni wọ́n ní àwọn mẹ́ta nínú àwọn èèyàn àwọn làwọn pàdánù. Bákan náà ló di wípé màálùú mẹ́jọ nínú màálùú àwọn ni wọ́n fún ní májèlé jẹ. Bó o wá ní eléyìí náà ṣe jẹ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ tá a bá wọnú ìròyìn náà, ẹ ó gbọ́ ní àárọ̀ ìní. Eléyìí náà wà bí kódà òun náà tún bani lọ́kàn jẹ́ lẹ́yìn ikú Hanifa, ọmọ ọdún 5 tí wọ́n pa. Ẹ wò ó, ọmọ tó ti pa ọmọ mi o, ọmọ kékeré ọmọ tó ti ṣekú pa o. Níbo? Ní Kánò náà tó ní. Ganduje ló fi ọ̀rọ̀ yìí léde. Àwọn kókó inú ìwé ìròyìn tá a kó wá sóde lẹ́nìí náà rèé. Báyìí bá gbà wá, a ó tún mú, a ó mú, a ó mú, a mú àwọn míì mọ́ra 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 tá a ó tún kà sétí gbọ́ bí àwọn ìròyìn bó bá ṣe ń já lulẹ̀ báyìí. Ẹ já lọ sókè lọ́hùn. Tá a bá lọ, tá a bá padà dé, a ó bọ̀ sínú ìròyìn náà lónìí sàn. Ojúmọ́ aláyọ̀ náà ni. Ẹ kú kalẹ̀.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Mo ti sọ lẹ́ẹ̀kan pé bá a bá lọ, bá a bá padà, a ó wá máa ka àwọn ìròyìn yẹn sétí ìgbọ̀yìn ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ̀wọ̀n akọ̀ọ̀ra mọ́ mu bí ẹyẹ tí ń fẹnu sọ kàbàbà lọ́kà náà láò ti ṣe é. Ó da ìròyìn àkọ́kọ́ tí mo fẹ́ kọ́kọ́ kà, òun náà ní kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ kà sí létí lẹ́ẹ̀kan, níbi tí Olúwo tilẹ̀ wò, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, òun ló ti ní kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n yéé bu ẹnu àtẹ́ lu àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń hùwà àbàjẹ́ àbí tí wọ́n ń gbowó ẹ̀yìn, léyìí tó sì jẹ́ pé wọ́n ní ìjọba àpapọ̀ òun gan-an náà ní ká gbogbo ẹnu àtẹ́ wa lù lọ́tọ̀rí wípé ìjọba àpapọ̀ yìí ló kọ̀ láti fi kún owó oṣù àti owó àjẹmọ́nú àwọn ọlọ́pàá. Ọba Àkànbí léyìí tó tún wá pé ìpè wípé kí ìjọba àpapọ̀ fi kún owó tí àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá tí gbogbo wọn gbà, kí wọ́n sọ di 100,000, ìyẹn ₦100,000. Lẹ́yìn tó fi kún wípé nígbà tó bá wá ṣe léyìí o, àwọn ọmọ àwọn tí wọ́n wá jẹ́ ará ìlú ìgbà náà ni wọ́n wá lè kojú àwọn ọlọ́pàá tí wọ́n ṣọwọ́ kúdúrú tí wọ́n ń gbà kan lẹ́yìn. Bákan náà lolúwo wá sọ̀rọ̀ ẹ̀dí mímọ̀ ní ọjọ́ Ọjọ́rú nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lákòókò ìpàdé ọlọ́jọ́ kan tó di wípé iléeṣẹ́ ọlọ́pàá òun náà ló gbé kalẹ̀, nígbà tó ń ṣàlàyé pé láwọn orílẹ̀-èdè onídàgbàsókè míì, ó ní ọ̀rọ̀ ọlọ́pàá yìí ó jẹ́ nǹkan tí àwọn èèyàn máa ń jowó ẹ̀ débi pé àwọn èèyàn gan máa ń wù wọ́n láti ṣe wípé káwọn náà tiẹ̀ jẹ́ ọlọ́pàá. Ọbaláyé náà ló wá pé ìjọba àpapọ̀ níjà wípé kí wọ́n mọ̀ bí wọ́n tiẹ̀ ṣe gbárùkù tí wọ́n mórí àwọn orílẹ̀-èdè Nàìjíríà wú láti ẹ̀ ti lè wo wípé káwọn náà darapọ̀ mọ́ Iṣẹ́ ọlọ́pàá. Ọba aláyé náà, nígbà tó ń gbóṣùbà fún ìṣèjọba Muhammadu Buhari fún wípé wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí òfin tí wọ́n ṣe nípa gbígbà àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, òun náà ló wá tó wá pe ìpè fún àtúngbéyẹ̀wò ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ owó oṣù wọn àti àwọn owó àjẹmọ́nú léyìí tó ní ọ̀rọ̀ owó oṣù àwọn ọlọ́pàá yìí, ó jẹ́ ohun tó tí ò tiẹ̀ gbọ́dọ̀ báyàn gbọ́, ó jẹ́ ohun tí ò buyì kúni, tó ń bomi tútù síyàn lọ́kàn. Ó ní ìdí rèé tó fi di pé pọ̀ lọ́wọ́ àwọn orílẹ̀ Nàìjíríà kò wù wọ́n láti ti di pé bóyá káwọn náà darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá, nítorí pé ọ̀rọ̀ iṣẹ́ òun gan ó ti di bákan. Wọ́n ní ṣùgbọ́n bí àwọn ọlọ́pàá bí wọ́n bá rí owó dáadáa, tọkàn wọn balẹ̀, wọ́n ní àwọn Nàìjíríà yìí, wọ́n ní inú tàwa náà ó dùn pé ká gbárùkù tìjọba kó tiẹ̀ máa wo àwọn ọ̀dọ́ wa náà láti darapọ̀ mọ́ wọn, àti wípé o káwọn èèyàn ó tún lè máa wò wípé ó yá, àsìkò ti tó báyìí, èmi náà fẹ́ lọ di ọlọ́pàá. Àmọ́ owó kéékèèké tí wọ́n gbà eléyìí gan náà ló tiẹ̀ tún fi wá fà àwọn èèyàn, àwọn ajàǹdùkú, wọ́n á tún wá máa bá wọn jà, wọ́n á tún máa lórí ìjà kọ wọ́n. Eléyìí gan ló tiẹ̀ tún wá mú ìbẹ̀rù bojo bá àwọn ọmọ Nàìjíríà pé ẹ wò ó, èmi kọ́, kódà ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò lè sọ fóbi pé mọ́ èmi o, mo fẹ́ lọ iṣẹ́ ọlọ́pàá. Wọ́n níṣẹ́ ìyá gan á wò wípé àbí nǹkan ò ṣẹlẹ̀ ni tó fi sọ pé ó fẹ́ ṣe ọlọ́pàá. Bẹ́ẹ̀ lólúwo tí wá ní kí ìjọba àpapọ̀ kí wọ́n dìde, kí wọ́n gbọ́nwọ́ sórí owó àwọn ọlọ́pàá, nítorí pé owó tí wọ́n gbà yìí, wọ́n ní kò dára. Wọ́n ní bá tiẹ̀ lè gbọ́nwọ́ díẹ̀ sí, tó bá tiẹ̀ lè gbé pẹ́ẹ́lí di bíi 100,000, ìyẹn ₦100,000. Daily Post òun ló kọ ìròyìn eléyìí níbi tí Olúwo sọ fún ìjọba àpapọ̀ wípé ẹ fi kún owó oṣù àwọn ọlọ́pàá, ẹ sọ di 100,000 owó náírà. Ẹ lọ ka ìyókù ìròyìn náà, ẹ lọ kà ń bẹ̀. Ìròyìn eléyìí, Daily Post náà ló ní, níbi tí ọmọ ọdún 3 kan eléyìí tó porúkọ rẹ̀ ní Mutmaina Azeez, òun ni wọ́n mà ti jí gbé ní àkàtà àwọn òbí rẹ̀ nílùú Ìlọrin tí ṣe olùlù ìpínlẹ̀ Kwara. Obìnrin eléyìí tí wọn ò tiẹ̀ wá mọ̀ gan ló wá ṣiṣẹ́ lábì yìí. Bàbá ọmọ yìí, Azeez Ahmed, ló sọ fún àwọn akọ̀ròyìn ìjọ ti Daily Post ní ọjọ́jọ́ rí pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní ilé wọn tó wà ní agbègbè Ayétòrò ní apá Zango Kulende nílùú Ìlọrin ní nǹkan bíi aago 4:30 ọ̀rọ̀lẹ́ ní ọjọ́ Ajé. Ó ní níṣe lòún gba ìpè jìyà látọ̀dọ̀ ìyàwó wípé òun ń wá ọmọ o, lẹ́yìn tí wọ́n sì wọ́n ibi tí ọmọ náà wà. Lẹ́yìn ìgbà náà lòun tó pè padà wípé ẹnìkan ló gbé ìpè wípé àwọn ń wá ọmọ tí nígbà tí ìyàwó òun wípé ìyàwó òun lọ síta, ó lọ mọ bó ṣe fẹ́ ṣe báàgì ọmọ yìí wá ní òun wá fi ọmọ náà sílẹ̀ sínú ilé wípé òun ń padà bọ̀ láìpẹ́ o. Azeez ló ṣàlàyé pé nígbà tí ìyàwó òun wá lọ ta wípé kóun lọ padà gba báàgì, wọ́n ní obìnrin kan tí wọn mọ̀ ló wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọnú ilé, tó sì tan gbogbo àwọn ọmọ tó wà níbẹ̀ pé kí wọ́n tẹ̀lé òun lọ sí patí wá níbi tí wọ́n ti ń lọ. Púpọ̀ nínú àwọn tí wọ́n mọ àwọn ọmọ òun ni wọ́n ní níbo lẹ́ ń lọ, àmọ́ ọmọ òun léyìí tó di wípé òun náà gbọ́n ló wá sọ fún àwọn ẹ̀gbọ́n ọmọ tó jí gbé wípé kí wọ́n padà lọ sílé. Ó wá ku ọmọ yẹn nìkan, wípé ọmọ yẹn nìkan ló wá gbé lọ sí patí. Nígbà táwọn ará àdúgbò wá rí wípé ah, ẹnìkan téèyàn mọ̀ ló ti wà ládùúgbò yìí fún bí ọ̀pọ̀lọpọ̀ wákàtí o, àwọn fún bí ọjọ́ 3 báyìí, wọ́n wá rí wípé wọn ò tiẹ̀ wá rí ẹni yìí. Bẹ́ẹ̀ náà sì rèé, wọn ò tiẹ̀ wá pè wọ́n wípé iye báyìí o, òun gan-an la fẹ́ gbà, débi wípé iye kejì wọ́n sì fẹ́ gbà. Ọ̀rọ̀ yìí ló wá di wípé ó bẹ̀rẹ̀ sí ní da bàbá yìí láàmú. Ó ní lóòótọ́ lòun sọ fún ìyàwó òun wípé kó lọ dá school bag yìí padà wípé lọ́jọ́ Sunday kò torí pé òun máa ń travel dáadáa. Wá ní nígbà tó òun wá fi lọ, oníbẹ̀ náà ló dẹ̀ lọ gbà á níbi tó ti fẹ́ tún ṣe o, wípé kọ́mọ náà kó lè gbé lọ sí school ní ọjọ́ kejì. Wá ní nígbà bó ṣe fẹ́ dá ọmọ ẹ̀ mọ̀, Azeez ló wá ní ẹ̀gbọ́n òun yìí ló ní ẹ̀gbọ́n ọmọ tí wọ́n jì yìí, my dear, òun ló tó bí ọmọ ọdún 7, òun ló ṣàlàyé ọmọ náà, ló ní ọmọ ló ní ẹlò ló ṣàlàyé arábìnrin tó wá jọmọ ìgbé pé ó dé fìlà. Bákan náà ni ó tún ní wípé ó pupa díẹ̀. Ó ní láàrin bí 18 to 20 years òun náà ni ọmọ yẹn wà. Àmọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ló ti wá wà ní iléeṣẹ́ ọlọ́pàá báyìí, débi wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá òun náà wà ní arákùnrin àwọn ẹ̀bẹ̀ sí pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n bóun wá ọmọ òun o, nítorí pé ní báyìí o, àwọn ò tẹ̀ mọ ipò táwọn wà, nítorí pé wọ́n ní àwọn kan máa ń gbọ́ ni, ṣùgbọ́n ní báyìí àwọn ti mọ̀ bí ó ṣe ń lára léyìí tí wọ́n ní pé àwọn ọmọ àwọn náà kọ́ ṣàfẹ́ kí ó wà ní àlàáfíà, débi tí wọ́n fi wá rí ọmọbìnrin tó ṣe iṣẹ́ yìí. Abẹ́rẹ́ wípé ó ní agbára. Ẹ láǹfààní láti ka ìyókù ròyìn eléyìí síwájú. Daily Post lónìí nítorí di wípé ọmọ ọdún 3 kan ni wọ́n mọ̀ tí lọ jí gbé o nínú ilé àwọn òbí rẹ̀ nílùú Ìlọrin. Abẹ́rẹ́ wípé kí Ọlọ́run ọba kó ṣàánú wa. Àná ni mo sọ, mo ní atẹ́gùn tí ń wọlé, tí ń gbé ẹ̀wù, tí ń kẹ́wù lọ́nu yàrá, kẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn kó náà ṣe kí ni, kó mọ̀ bí ó ṣe múra gírí. Ọlọ́run ọba yóò kún wọn fi ìṣọ́ ìṣọ́ wa àtàwọn ọmọ alágbára Ọlọ́run. Ìròyìn eléyìí náà wà bí Punch ló ní ìròyìn eléyìí.
Àwọn ọwọ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ So Safe Corps tó jẹ́ tẹ̀sọ́ aláàbò ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n mọ̀ ti fi ọwọ́ gan ọmọ kan ní ilé ẹ̀kọ́ Alápòtí High School tó wà ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn lórí wípé wọ́n rí tó lo ìgbàdí nínú iléèwé. Ẹ ti mọ ìgbàdí bí àwọn òǹdè nǹkan kan tó mọ́ ń so mọ́ra wọ́n ní wọ́n rí tí wọ́n lò ó. Ọmọ yìí náà ni wọ́n porúkọ rẹ̀ ní Bánkọ́lé Kàmọ́lì. Òun náà ní ọwọ́ tẹ̀ nínú igbó tí wọ́n sì gbé wá sí àyíká inú iléèwé náà ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Kàmọ́lì náà ló wà ní SS1. Òun náà ni wọ́n rí wípé ó jẹ̀bi ìwà ìmutí, ó fa gbogbo àwọn igbó nǹkan kan, ó ń ta tẹ́tẹ́, ó tún wọ́n wọ àwọn ìwà ìbàjẹ́ mi bẹ́ẹ̀ náà ló sì tún wọ yúnífọ̀mù iléèwé rẹ̀ sọ́rùn. Bó ṣe wá rí àwòrán Kàmọ́lì, òun ni wọ́n bá pẹ̀lú gbàdí tó lò èyí tó sì ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára látìgbà tí ọwọ́ ti tẹ̀ ẹ́. Nígbà tí wọ́n wá ké sí ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléèwé ọ̀hún, arábìnrin Ọ̀rẹ́núgà Ẹbí, òun ló ní Kàmọ́lì yìí o kìí ṣe ọmọ skul àwọn o. Ó ní Kàmọ́lì òun náà ló kọ̀ láti pe àwọn òbí rẹ̀ wá sí iléèwé láti wá buwọ́lu undertaking form tí wọ́n buwọ́lu ìwé onídùúró gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ṣe sọ. Wà ní fún ìdílé yìí, ọmọ náà kò kí ń ṣe ọmọ iléèwé àwọn ọmọ nítorí wípé kò sí níbẹ̀, àwọn òbí ẹ̀ náà sì sí níbẹ̀ láti wá buwọ́lu ìwé eléyìí tó yẹ kí wọ́n buwọ́lu gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé rẹ̀ fún wa. Nígbà tí wọ́n sọ̀rọ̀ báyìí, wọ́n ti wá ké sí alukoro iléeṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n mọ̀ bóyá ṣe ọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n Bánkọ́lé Kàmọ́lì òun náà ló sì wà ní àkàtà àwọn àjọ So Safe Corps ní ìjọba ìbílẹ̀ Adó Odò Ọ̀tà. Nígbà tó bá ọmọ iléèwé tó ti ń lo ìgbàdí, ẹgbọ́n kí ló tún kù? Kọlọ́run bó ṣàánú wa ní. Vanguard òun ló ní ìròyìn eléyìí. Punch náà dẹ̀ Punch síta níbi tí ọwọ́ ti bá akẹ́kọ̀ọ́ kan tó wà ní ìpele SS1 ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n kà wípé ó lo ìgbàdí. Kọlọ́run bó ṣàánú wa. Ẹ jẹ́ kí n fi ìròyìn eléyìí tẹ̀síwájú. Gbóyèga, ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́jọ́ ló ní púpọ̀ nínú àwọn ìlérí tí òun ti ṣe, pàápàá láwọn ti ṣíṣe ìdàgbàsókè fáwọn ohun amáyédẹrùn fún àwọn èèyàn tó wà ní Ilé Ifẹ̀ àti ti Mọdákẹ́kẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún làwọn ti ṣe o. Oyètọ́lá náà ló sọ̀rọ̀ lákòókò ìgbà tí wọ́n ránṣẹ́ àwọn ìwọ́de oníránpẹ́ ní ìlú Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀ lákòókò ìgbà tí ó ń ṣe àbẹ̀wò sí àwọn àárín gbùngbùn ti Ifẹ̀ àti ìjọba ìbílẹ̀ Ifẹ̀ East ní ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ló wá tún wá pè fún ìgbárùkùtì àti ìfarajìn àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress pẹ̀lú ìdánilójú wípé òun ò tún ṣe jù bẹ́ẹ̀ lọ bí wọ́n bá fún òun ní àǹfààní pé kóun tún lo sáà míì. Ẹ̀yìn ó ti yẹyìn wípé kóun ó tún lọ fún sáà míì ní òróyè. Ó ní ẹ wò ó, òun jẹ́rìí àwọn ará Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ nítorí wípé ẹ̀yìn òun ni wọ́n wà títí láì, wọ́n sì tún máa ń ṣe gbogbo ohun tí wọ́n bá ṣe ní ìlérí báyìí ni wọ́n máa múṣẹ lónìí. Wá ní gbogbo ìlérí tóun ṣe o nípa àwọn amáyédẹrùn ní Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, gbogbo ẹ̀ òun lòun ti ṣe. Ó tún dá wọn lójú wípé òun ò tún ṣe jù bẹ́ẹ̀ lọ nítorí wípé òun wá ṣe ìlérí fún wọn. Bẹ́ẹ̀ náà lòun sì ní wípé káwọn náà tún ṣe ìlérí fún òun wípé wọ́n ó gbárùkù tí wọn, nítorí ó ní pẹ̀lú tóun rí yìí, ó ní ẹ̀rù ò bá òun, òun dẹ̀ mọ̀ wípé irúfẹ́ ètò ìdìbò abẹ́lé tó bá wáyé, ó ní gbogbo ẹ̀ náà ló di wípé òun ò borí tóun ó sì gbégbó orókè. Ẹ wò ó, ìgbà tó sọ̀rọ̀ náà ló wá rọgbọ àwọn aráàlú wípé kí wọ́n túmọ̀ bí wọ́n ṣe jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun láti rí wípé gbogbo ohun tóun bá fẹ́ òun náà ni òun rí ṣe tí gbogbo nǹkan dẹ̀ ń lọ ní ìrọ̀wọ́-rọsẹ̀. Eléyìí náà wà bí ìyẹn láǹfààní láti lọ ka ìyókù ìròyìn ọ̀hún níbẹ̀. Punch ló ní níbi tí Oyètọ́lá ti sọ wípé ẹ wò ó, gbogbo àwọn ìlérí tí òun ti ṣe lórí àwọn amáyédẹrùn, gbogbo ẹ̀ náà ni òun ti mú ṣẹ. Punch òun ló ní ìròyìn ọ̀hún. Ìròyìn eléyìí náà wà níbí yìí níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi, ìyẹn àjọ CAN ní ìpínlẹ̀ Kaduna, ni wọ́n ti fi àìdùnnú hàn nípa ìpànìyàn tó lọ ní ìlú Kaduna, pàápàá láàrin gúúsù Kaduna, pẹ̀lú bó ti di wípé wọ́n ṣekú pa darandaran kan tó lè sì ti wá fífẹ́ fa ìpànìyàn tí wọ́n ń lọ káàkiri. Ẹni tó jẹ́ alága àjọ CAN ní ìpínlẹ̀ Kaduna, Reverend John Joseph Hayab, nínú ọ̀rọ̀ tiẹ̀ ló ṣàkàwé irúfẹ́ wàhálà yìí bí eléyìí tí ò dájú tó sì bani lọ́kàn jẹ́. Àjọ CAN ló wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ará ìlú àti gbogbo àwọn tọ́rọ̀ kàn wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti rí wípé wọ́n pọ̀wọ́ ìpànìyàn tuntun tó tún bẹ́ẹ̀lẹ̀ yìí. Ó ní nítorí wípé àwọn gbogbo àwọn ìròyìn tí àwọn ń gbọ́ báyìí láì nídìí, òun náà ló fi mọ́ ìṣèkọlù, ìjínigbé, ìpànìyàn, ìṣekúpa àwọn ará ìlú, ìkógunjàlú, gbogbo ẹ̀ wá ní ìwà ìbàjẹ́ yìí ó tiẹ̀ gbọ́dọ̀ wá tẹnubodò báyìí nítorí wípé eléyìí kò tún gbọ́dọ̀ tẹ̀síwájú. Àjọ CAN òun náà ló fi ọ̀rọ̀ òun léde. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ alága àjọ ti Miyetti Allah, Alhaji Abdullahi Musa Abubakar, òun náà ló.
Tó sọ wípé àwọn mẹ́ta nínú àwọn Fúlàní darandaran àwọn òun náà ni wọ́n ṣekú pa nínú ìkọlù tuntun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́kùn gúúsù Kaduna, nígbà tó di wípé màálù mẹ́jọ tó jẹ́ ti àwọn Fúlàní ni wọ́n tún fún ní májèlé jẹ. Ó wá ní o ẹnìkan tó jẹ́ darandaran, Yusuf Amadu, tó jẹ́ ọdún 16, òun ni wọ́n bá tó ti kú, tó gbẹ̀mí mì ní ọjọ́ Àìkú ní agbègbè Zamandabo níbẹ̀, pẹ̀lú pé wọ́n tún wá ti rí i pé wọ́n ti gé orí ẹ̀ lọ. Àwọn tó pa yẹn náà, wọ́n tún wá gé orí ẹ̀ lọ. Bákan náà ni wọ́n á ní ẹnìkan tó tún jẹ́ pé òun àtẹ̀gbọ́n rẹ̀ ni wọ́n jọ lọ, wọ́n tún ṣekú pa òun náà nígbà tóun náà ní pé kóun dúró kóun ra epo bẹtiró. Darandaran míì náà, wọ́n ní àwọn ọ̀dọ́ kan náà wọ́n tún kọlù wọn lóríṣiríṣi bẹ́ẹ̀. Wọ́n ní eléyìí náà ló wá fa o tí ó fi wá di wípé ó fa yánpọnyánrin. Àmọ́ o, ẹni tó jẹ́ alábòójútó fọ́rọ̀ ààbò abẹ́lé ní Kaduna, Samuel, ló tún wá sọ̀rọ̀ pé ó rawọ́ ẹ̀bẹ̀ tí gbogbo àwọn tí wọ́n pàdánù àwọn mọ̀lẹ́bí wọn pé kí wọ́n jogun omi, kí wọ́n jẹ́ káwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n ṣiṣẹ́ wọn, nítorí pé ìpànìyàn tó lọ ní ìpínlẹ̀ Kaduna yìí, wọ́n ló ti ń pọ̀ jù, ó dẹ̀ jẹ́ nǹkan tí kò dùn mọ́ àwọn nínú rárá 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 àti rárá. Kí Ọlọ́run Ọba kó ṣàánú wa. Ẹ̀wọ̀n ẹ̀ láǹfààní láti lọ ka ìyókù ìròyìn eléyìí. Vanguard ló ní nípa àwọn ìpànìyàn tí ń lọ ní ìlú Kaduna. Òun náà ni àjọ Miyetti Allah ní àwọn mẹ́ta lè èèyàn àwọn tó jẹ́ darandaran tí àwọn pàdánù nígbà tí àwọn màálù àwọn bíi mẹ́jọ òun náà ni ó di wípé wọ́n fún ní májèlé. Àjọ Kánò wá dá wọn lóhùn pé irúfẹ́ àkọsílẹ̀ yìí kò yẹ ká tún gbélé di àwọn ìran tó ń bọ̀. Ọlọ́run Ọba yóò kúkú ràn wá lọ́wọ́ ní orílẹ̀-èdè yìí. Ìròyìn eléyìí náà ni màá fi kádìí ẹ̀ ńlẹ̀ ní apá bí yìí lè ní inú ìwé ìròyìn Vanguard. Ibẹ̀ náà ni mo ti mú. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tá a gbọ́ ikú àti ìpànìyàn nípakúpa tí wọ́n pa Hanifa Abubakar léyìí tó lọ káàkiri, Gómìnà Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kano ó mà tún ti fìdí bí wọ́n tún ṣe pa ọmọdé kan múlẹ̀, ìyẹn Zuwaira Gambo, ní ìpínlẹ̀ ọ̀hún. Ganduje ló sọ̀rọ̀ yìí nígbà tó gba àlejò àwọn ìgbìmọ̀ ìṣàkóso ti àjọ tó rí sí ẹ̀tọ́ ọmọnìyàn lápapọ̀, léyìí tí ìyẹn arákùnrin Tony Ojukwu léyìí tó wá ṣojú ẹ̀ka eléyìí tó rí sí àjọ náà, ìyẹn Abubakar Mohammed, nínú àbẹ̀wò ẹ̀pẹ̀lẹ́ paráfẹ́rakù sí gómìnà lórí ikú Hanifa, ẹ̀yìn ọmọ ọdún 5 náà. Gómìnà náà ló wá sọ lánàá, ẹni tó di wípé ó sọ látẹnu akọ̀wé oníròyìn àgbà Àbá Anwar, léyìí tó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti ń tọpinpin tí wọ́n sì ti fi ọwọ́ tó àwọn tó ń wà bàjẹ́ yìí léyìí tí wọ́n ṣekú pa Zuwaira. Wọ́n ní ọ̀rọ̀ òun náà ló di wípé Zuwaira yìí ló jẹ́ ẹni ọdún 12 tí wọ́n sì pa nígbà tó di wípé wọ́n pa ní ìpa tó jẹ́ wípé ó bani lọ́kàn jẹ́. Wọ́n ní àmọ́ báyìí o, àwọn tí wá onítọ̀hún tí àwọn ti tìrè. Wọ́n ní ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ báyìí òun náà ní títí Hanifa. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ ti Zuwaira yìí òun náà ń lọ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú títí Hanifa. Wọ́n dẹ̀ ní àwọn mọ̀ wípé gbogbo ohun tó yẹ kó ṣe tí ìdájọ́ tó yẹ kóró tó fi rinlẹ̀ òun náà ni wọ́n ṣe, nítorí wípé bí wọ́n ti pa ọmọ yìí ó tún jẹ́ nǹkan tó bà wọ́n lọ́kàn jẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ikú pa Hanifa tó jẹ́ ọmọ ọdún 5 làwọn tún gbọ́ pé wọ́n tún ti pa ẹlòmíì náà tó ti jẹ́ ọmọ ọdún 12, ìyẹn ọmọdé ní ìpínlẹ̀ náà bákan náà. Lẹ́yìn tó ní pé ìwádìí lórí títa Hanifa àti tọmọ yìí òun náà jọ ń tẹ̀léra wọn lọ ni kí wọ́n lè mọ bí gbogbo ọ̀rọ̀ yìí bó ti jẹ́ gan lónìsàn. Ẹ wo gbogbo àwọn ìròyìn tí a kó wá sóde lẹ́ni kò ní jù báyìí lọ, àmọ́ ẹ á bọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì níbi tó ti di wípé a ó mú ẹyọ kan tàbí méjì nínú àwọn ìròyìn tá a ti kà yẹn, a ó kọ̀ ọ̀rá mu wá sí etí ìgbọ̀yín lóní belenja. Tí àkọ́kọ́ tí mo fẹ́ sọ òun náà ni ti akẹ́kọ̀ọ́ tó wà ní SS1 tí wọ́n bá ìgbàdí, tí wọ́n bá òǹdè, tí wọ́n bá gbogbo kínní lára rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ni. Ṣé rí ọ̀rọ̀ yìí, ó dàbí ẹni wípé kò fẹ́ yé wa mọ́, nítorí àwọn ìwà àbàjẹ́ tá a wá ń bá lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa lóde òní ó kù díẹ̀ káàtó. Ṣé ká ní ẹ̀kọ́ ilé ni ò tó ni àbí kí ni ká pè é? Nítorí pé ó bá jẹ́ pé ẹ̀kọ́ ilé tó ni, èmi ò rò pé ó yẹ kí àwọn ọmọ kan wà tí inú wọn ó dùn láti máa ro irú ìwà báyìí níwà, débi wípé ẹ wá wò pé ohun tó kàn ní wípé kẹ ẹ wá máa wu ìwà àbàjẹ́ pàápàá láàyíká iléèwé. Irú ọmọ yìí nìsín, wọ́n ní wọ́n bá tó ń ta tẹ́tẹ́, wọ́n bá tó ń mutí, wọ́n bá tó ń fa gbogbo igbó nǹkan kan, sìgá, gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún wá ń wo àwọn ìwà ìbàjẹ́ mi níléèwé. Ẹ̀ pọ̀ tẹ̀ sọ pé kọ́ pé àwọn òbí wọn wá kán wá fill fọ́ọ̀mù ìwé undertaking kan ṣe onídùúró. Wọ́n ní ọmọ ìgbà tí wọ́n kú di pé kò mú àwọn òbí wà láwọn iléèwé ní kò ṣe ọmọ iléèwé àwọn wọn kọ́ nìyẹn. Ẹ jọ, irú àwọn òbí wo gan ló ń bí àwọn ọmọ wọ̀nyí? Torí kò yé mi tó. Ṣé bí wọ́n ṣe tó àwa náà làwa ṣe ń tọ́mọ lóde òní? Àwọn èèyàn tó wá sọmọ títọ́ báyìí, wọ́n ti sọ di búrẹ́dì àtàkàrà. Wọ́n pé ọmọ bíbí náà bí mi, èmi náà ti bí ọ̀nà mọ̀ ṣe tiẹ̀.
Àti wá jẹ́ kí gbogbo ilé ayé ọ̀hún ó ti wá bàjẹ́, ó ti wá dojú dé. Àwọn ìwà bàjẹ́ tó yẹ ká máa bá lọ́wọ́ àwọn ọmọ kéékèèké, òun náà là ń bá. Bẹ́ẹ̀ bá fẹ́ rí ẹnìkan, tẹ́ bá gbọ́ àwọn tó ń ṣe yahoo, àwọn olùjìbìtì, àwọn ọmọdé náà lẹ́bàá ń bẹ̀. Àwọn tó ń jíyàn gbé, àwọn ọmọdé lẹ́bàá ń bẹ̀. Ìgbà kan lákàtà àwọn ọmọ kéékèèké kan, àwọn ọmọ ọdún 16, 16 years, tó ń lọ pa ọmọ ọdún 13, wọ́n fẹ́ fi ṣògùn owó. Ẹ gbọ́, kí ni wọ́n ń wá gan? Ibo tiẹ̀ wá láyé yìí ń lọ gan báyìí? Àwọn ọmọ kéékèèké, ṣé ká ní pé wọn ò kọ́ wọn ni, àbí wọn ò gbà, àbí ká sọ pé ẹ ọmọ a máa ń pè nǹkan ní peer pressure, ẹ pé bóyá ẹni tí wọ́n rí kọ́ látara àwọn ẹgbẹ́ wọn, bóyá àwọn ẹgbẹ́ wọn ni wọ́n wá, àbí torí kò yé mi. Ẹ dákun, àwọn òbí, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí, torí àwọn òbí a ti ń sùn. Àwa aládé ń pariwo pé ẹ tá bá ní ká tọ̀rọ̀ ẹ̀ mọ́ nísì, torí àwọn ọmọ yìí wọ́n padà máa wá di jàǹdùkú lọ́jọ́ ọ̀la. Àwọn olóṣèlú àmọ́ lò wọ́n fún bíi tọ́ọ̀gì. Ẹ̀rí ètò ìdìbò ló tún ti ń bọ̀ yìí, ẹ máa wá lọ wo àwọn ọ̀dọ́ tí wọ́n máa lò, àwọn political thugs, àwọn jàǹdùkú lẹ́ka òṣèlú. Ó yá, ẹ lọ da ètò ìdìbò rú, ẹ lọ délé. Àwọn ọmọ báyìí ni àwọn ọmọ tí wọ́n wà tó. Ẹ jẹ́ ká tiẹ̀ dìde, torí ká má tiẹ̀ lọ sọ̀rọ̀ jù. Tọ́rọ́ lọ́mọ tá ò bá kọ́, òun ni yóò gbé ilé ta kọ́tà. Ẹ jẹ́ ká dìde, ká fún ọ̀já wa. Táwa rí pé ọmọ kan tí ìwà ìbàjẹ́, àwọn bíi àwọn organizations kan tó wà ní sọ pé wọ́n bá yàn tọ́ ọmọ èèyàn, téèyàn bá ti lè tọ́, wàá mú lọ́bẹ̀, ó máa béèyàn tọ́, wàá ó máa counsel. Àwa náà dẹ̀ lè tọ́, àbí mélòó la bí tásọ̀ pà ní lè tọ́? Ìbá wà la bí wọn. Ẹ jẹ́ gbìyànjú torí Ọlọ́run, ká dìde, ká mọ̀ bá ó ti máa ṣe ìtọ́jú àwọn ọmọ wa lọ́nà tí ó yè koro. Ìkejì tí mo fẹ́ sọ, òun ni ti ìpànìyàn tó ń lọ ní ìpínlẹ̀ Kaduna. Ìgbà tí mo ti ẹ̀rí ròyìn, mo sọ pé mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ẹ̀rọ wípé àwọn ará tó wà lápá àríwá yìí, bíi pé ọ̀dọ̀ wọn ni ètò ààbò yẹn tiẹ̀ wá wà sí. Àṣé nìsín ó ti wá di tọ́rọ́ fọ́kánlé, ó ti wá lọ káàkiri, kò wá sí ibi tí ààbò tiẹ̀ wá dè mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A dẹ̀ sọ pé a ní ìjọba tó dáa. Tìpínlẹ̀ àwọn ìpínlẹ̀ Zamfara láti ẹ̀rí tá a sọ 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 tá àti ẹ̀ lè sọ tán, torí yẹn ti ẹ̀ pọ̀. Eléyìí báyìí, Kaduna náà tún wá wà báyìí, bó ṣe wá ń pọ̀. Ẹjá gbọ́ ti Kánò náà, ọmọ ọdún 5 tí wọ́n ṣekú pa. Nísìnyí báyìí, ó ti dọmọ ọdún 12 mi, wọ́n tún ti ṣekú pa. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ ń pa yìí, kí ni wọ́n fi wọ́n ṣe torí Ọlọ́run? Torí kò yé mi. Ṣó fẹ́ fi wọ́n ṣe oògùn owó ni, àbí ṣó fẹ́ fi wọ́n gba? Kò yé mi tó. Mi mọ ọ̀nà tá a lè gbà tí gbogbo nǹkan ó fi wá jọba, tí àlàáfíà ò fi wà lórílẹ̀‐èdè yìí o. Bóyá ti Yorùbá Nation tá à ń pariwo yẹn gan ní òmò àlàáfíà, torí ìlú ò fararọ, ìlú ò fararọ bá a ṣe wà. Kò síbi tí ààbò ti dájú mọ́. Kátẹ́ ní ìpínlẹ̀ kan ò ṣe, ẹ jẹ́ ká bọ́ sí ìpínlẹ̀ mi. Ìpínlẹ̀ yìí ò dáa báyìí o, ẹ jẹ́ ká bọ́ sí ìpínlẹ̀ Ògùn. Kò tiẹ̀ wá sí, kò wá sí ìpínlẹ̀ kan tá a lè fi yìn kan. Oníkálukú wa ń bá tiẹ̀ yíká. Ọ̀rọ̀ ààbò ti wá mẹ́hẹ, kò tiẹ̀ wá sí ibi téèyàn ti lè sùn kéèyàn forí lóṣù ká. Àsọ̀rọ̀ àwa dẹlẹ́wọ̀n, á kọ́lé tán, á ó fi àwọn irin sí kọlọ́run ṣàánú. Ọ̀rọ̀ ààbò wa, ẹ jábọ̀ bá ti ṣe, àwa náà ká máa dáàbò bo ara wa, torí ibo tẹ̀lé yẹn fẹ́ lọ báyìí, bàbá ní ìpínlẹ̀ kan dà bọ́ sí ìpínlẹ̀ ẹ gbọ́, ibo lòjò ti rọ̀, gbogbo ibi lòjò ti rọ̀. Àwọn ìmọ̀ ìpè lágbọ́rọ̀ gbogbo eléyìí tó wà lẹ́yìn á kúkú kó gòjà lágbọ́rọ̀ lọ. Ẹ̀mí wa kò ní bọ́ sínú ẹ̀, a ó mọ̀ fi tiwa gbọ́ ni, ojú wa náà láfi mọ̀ ní. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò ní kàn wá wọn pé gbogbo ohun tí a bá lè ṣe tí àlàáfíà ó fi jọba, òun náà la ó ṣe, tí gbogbo àlàáfíà yìí tá dẹ̀ jọba lágbọ́rọ̀. Gbogbo ọ̀nà tó bá yẹ ká gbà, ẹ já gbìyànjú ká gbà á. Bó ṣe ká pààrọ̀ ìjọba, bó ṣe ká pààrọ̀ ọwọ́, bó ṣe ká pààrọ̀ àwọn nǹkan, ẹ já pààrọ̀ ẹ̀. Láàárín èmi àti iná dẹ̀ ní gbogbo wa, mo mọ̀ pé a ó ṣe é, yóò sì jọba lágbára Ọlọ́run. Ẹ wo, àárín jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún tìtàrọ̀, nítorí bí n bá ní kí n máa mẹ́nu lé, a ó kọ̀ máa dùn mí ní bàbá dẹ̀ ní ká ro dídùn fún àhọ̀rà dé egun. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tago ìránnilétí, ẹ drop comment yín o, ẹ share. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀, ẹ share, ẹ like, ẹ dẹ̀ máa drop comment yín. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22, ẹ drop comment yín níbẹ̀ yẹn náà, ẹ like, ẹ follow wa ń bẹ̀, ẹ ṣe gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ṣe. Ẹ dẹ̀ tí wàá polówó ọjà yín, ìpolówó ọjà òun gangan làgúnmọ̀wò. Ẹ jẹ́ àfi tiwa ká fi gbé tí ń lárugẹ, ẹ fi tiwa náà kẹ́ fi gbé, ẹ fi tí náà kẹ́ fi gbé tiwa lárugẹ. Ẹ pẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́rí tí ọ̀rá kọjá lójú amóhùnmáwòrán yín, ẹ̀ka ìpolówó ọjà wa náà lẹ bọ́ sí yẹn. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ṣe ni wọ́n máa jẹ́ kó dé sétí ìgbọ́ yìí títí dìgbà tá ó tún máa pàdé lórí àwọn ìròyìn wa, ìròyìn àpapọ̀, ìròyìn àgbáyé, ìyẹn náà wà ń bẹ. A ó kà lédè Yorùbá, a ó kà ní èdè Gẹ̀ẹ́sì. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ ṣeun ṣeun.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.